Tó ìta lánàá yẹn sọ ọ̀pá méjì ló wá lọ.
Ìwọ ọmọ méjì.
Mo já wèrè.
Àfiṣe rí fún ẹ bàbá ẹ ló fi jọ.
Ó mọ̀ pé mi ò ṣeré.
Ó ń ṣeré.
Ìyàwó mẹ́fà ń dárí mi.
Bọ̀bọ̀ gbàgbé tó yẹ ṣẹlẹ̀ lọ́wọ́ èmi ni mò ń hàn torí tó pè mí ní ọ̀tún à wọ́n ọ̀tún gidi.
Bọ̀ lánàá yẹn kò sórí ẹbẹ̀ àná yẹn mo já wèrè gan o. Ọmọ méjì.
Mo ṣàmọ̀ ṣùkúrà.
Mo mọ ṣùkúrà.
Mo ti
Ṣùkúrà ọmọ ya tó ọmọ yẹn lépo.
Mo ti padà múṣẹ́. Èmi ọ̀tún à ó ti múṣẹ́.
Ọmọ pa tó fà gan yẹn.
Mi ń ṣeré ìwọ náà mọ̀ ọ́.
Mo fọ́ o.
Ẹ gbáriwo ìṣì lọ́jà rẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló
Ẹ máa sọ̀rọ̀ ẹ mọ́mọ́ ẹ mọ́mọ́ kílẹ̀ ẹ lè mọ́mọ́ tèmi ni.
Ẹ
Kò sí ládùúgbò yìí, arúgbó gan mò ń mu ni.
Irọ́ ló pa.
Adéléwọ̀ mò ń mu ni.
Irọ́ ni. Irọ́ ni.
Kílẹ̀ ń sọ yìí, èmi mọ́mọ́ náà.
Ọmọ ilé ìgbé jáde.
Ó yá, mo fẹ́ ṣe fún mi, mo fẹ́ mú mi.
Mọ̀ bí jalaja jalaja mo ti sọ wọn.
Ọmọ ilé ìjà àwọn tó yìí lọ máa lọ.
Jẹ́ kí lọ bá jẹ́ ṣe bẹ́ẹ̀ mi ni gbà gbà. Káàtọ̀ mi.
Àtọ́sí mo jẹ́ ẹ̀jẹ̀ mo jẹ́ ẹ̀jẹ̀.
Bébì. Bébì. Afa. Sórí ọmọ kan bí ṣe wà, mo kú ẹ jẹ. Lóòótọ́, mo ti máa ń rí ẹ sí bí láti bí last 2 months, mo ti máa ń rí ẹ. Mi yẹ kí ni mo fìlángà fún ẹ because owó máa ń fìlángà fún mi, kò yẹ. Mo kú ẹ jẹ gan sẹ̀. Kákànjọ máa ojú ẹ náà. Mo sọ fún yín kó máa gbà. Ó máa gbà ó tún. Ó kí ló mo ti ìyàwó mi lówó yẹn. Kí omi ṣeré yìí.
Orí ẹ ti dàrú o.
Ó ti gbà.
Orí ẹ ti dàrú o.
Báwo ni?
O ti sí confess.
Ó sì kọ́sẹ̀ lóòótọ́.
Kí ló dé tó fi máa fọ fẹ́ǹsì lé wa? Ah, ta ló rún ẹ wá?
Èmi ò ṣẹlẹ̀, èmi ò rárá o mi ìfọ́fẹ́ sí ilé yín, mo rí ẹ lọ́wọ́ jáde ó dẹ̀ kọ́ ọmọ lélẹ̀ kí wọ́n á ó mọ̀ ó dẹ̀ pọ̀ lẹ́nu ìgbẹ́.
Okay. Ìwọ ló mú níjọ́ ẹ̀ tó escape ní police station. Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Rárá lọ.
Pa ẹ Ó lè mo ti mọ́lẹ̀.
Bọ́lájí. Wọ́n padà
Wọ́n ló lè ní ẹ́.
Mo ti
Ọ̀rẹ́ mi nígbà ló bẹ̀rẹ̀ sí ní jalè.
o.
Mi ò jalè rí o.
Ọ̀rẹ́ kí ló sọ?
Mi ò fẹ́yàwó mọ́.
Ọjọ́ bá wá táyà.
Mi ò fẹ́. Mo ń bọ̀, jẹ́ kí n lọ wọ bàtà mi.
Mi ò lè dúró láti jẹ́ kéèyàn disturb mi.
Máa wọ bàtà mi náà.
Mo máa dé patí.
Yé, mo tọ́ wèrè.
Jẹ́ ká jọ lọ.
Mo padà tọ́ wèrè.
Fẹ́ lọ ṣèpàdé.
Mo máa lọ ní.
A máa lọ jó.
Jẹ́ kí n lọ, mo ń bọ̀, jẹ́ kí n wọ bàtà.
Ìwọ kẹ̀.
Yá, ẹ gbà mí lọ́wọ́ wèrè lọ.
Bàtà.
Ẹ yóò dé bíbí rẹ̀ lọ.
Ó fẹ́ wọ bàtà.
Mo wọ bàtà.
Ó yá gbà.
Ẹ yẹ́s, bàtà rẹ̀ jẹ́ kí n wọ̀, máa dé zip.
Ó fẹ́ dé zip.
Máa dé zip lọ.
Ṣé bẹ́ẹ̀ ni? O ní láti kàtíkè.
Ẹ jọ náà. Ìyá lélẹ̀ yìí o, ìyá rẹ̀ ó padà jẹ mí o.
O ní láti kàtíkè.
Olórí burúkú. Olórí burúkú.
Ẹ ṣé mo ṣẹ̀kú ni.
Wèrè jẹ́ ṣé òkúlójì ní ẹ̀sọ́ ló wèrè gbélé yìí. Ayé wèrè gbélé yìí.
Yíyẹ la yálà yìí. Ó bèèrè lọ́wọ́ ojú.
Ayé wèrè gbélé yìí.
Yóò ṣe bèèrè lọ́wọ́ ojú kan tó dójú. Ọjà ti wèrè.
Nǹkan tí mo ti ní lọ́yàn pé mi lọ́rẹ̀.
Wèrè padà tó kọ́ délé dání mọ́.
Mi ò tún wálé yín mọ́.
Wèrè jẹ́ Wèrè jẹ́ ti wèrè.
Mi ò ní wálé yín mọ́. Mi ò ní wálé yín mọ́.
Ọ̀rẹ́ mi gàgà.
Kúlù máa ń jalè.
Olólè ni wèrè.